Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé wa, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Orúkọ tèmi náà ni Máyọ̀wá ọmọ Adéníyì Adédòkun, aka mi ẹ̀rí àgbáwo tó ń fi jiyàn lè dídòdò. Ẹ lórí ètò Àdìtú Ọlọ́run Funfun ìta máa ń mú wá fún wa. Ẹ èmi àtàlejò mi, orúkọ wọn náà ni Gideon Olúwanísọlá. Àwọn náà lájọ wà lórí ètò lónìí. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ bá a dárúkọ yín fáwọn aráalé.
Gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, orúkọ mi ni Gideon Philemon Olúwaníṣọlá.
Gideon Olúwaníṣọlá, àwọn ní akéwì tá máa ń kéwì. A kàn ní àwọn ọ̀rọ̀ tá a bi wọ́n léèrè nípa ewì wọn. Ọ̀gbẹ́ni Gideon Olúwaníṣọlá, ǹjẹ́ ṣé ẹ lè bá wa sọ fáwọn èèyàn, ṣé ewì kíké yín yìí, ṣé ẹ kọ́ ni àbí àjogúnbá, àbí bò gan lẹ ṣe mọ ewì yìí ké?
Ẹ ṣé olóòtú. Kò ń ṣe pé bóyá mo kọ́ iṣẹ́ ewì kíkọ́. Dóò náà àwọn kan máa ń kọ́, but èmi kò ń ṣe pé mo kọ́ ewì. Àti wípé nínú ìran mi, kí n sọ pé nílé ìyá ni o, ilé bàbá ni o, kò sí eléwì níbẹ̀. Ṣùgbọ́n èmi láti kékeré ni nígbà tí a wà nílé ìwé láti yan iṣẹ́ àyàn láàyò pé ok lọ́la ohun tí mo fẹ́ jẹ́ leléyìí o.
Mo fẹ́ dà báyìí.
Ṣùgbọ́n láti ìgbà yẹn lèmi ti wò wípé èmi sọ̀rọ̀sọ̀rọ̀, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbóhùnsáfẹ́fẹ́. Tá a bá sì wò ó ní ara àwọn nǹkan tó jẹ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbóhùnsáfẹ́fẹ́ ní ewì wà.
Bẹ́ẹ̀ni.
So ewì sì pé bẹ́ẹ̀ kò sí tí a lè fi ohùn wa ṣe.
A fi ń polówó ọjà, a fi ń ṣe oríṣiríṣi.
So ló bá ṣe ní ìpolówó ni a lè fi polówó. Tó bá ṣe ní tewì ká fi kéwì yin Ọlọ́run ni tàbí ká fi sọ ọ̀rọ̀ ká fi bá
Kódà káwọn èèyàn lè mọ ó pé tòótọ́ akéwì la gbé wá sórí ètò lónìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ lè bá wa tún jù sí wọn káwọn náà kàn farabalẹ̀ kán wá gbọ́ yín?
Ẹ jẹ́ ká kí Ọlọ́run. Àkànfẹ́ tuntun dé pẹ̀lú orin ewì tó mọ́gbọ́n dání, ẹ mọ́ bá mi ká lọ. Ẹ̀kọ́ ń bẹ fọ́mọ tí kò gbọ́n, mo ní ìyá ń bẹ fọ́mọ tó ń sá kiri. Mo gbàdúrà pọ́lọ́wọ́ ò ní ṣe wá nírú ọmọ bẹ́ẹ̀.
Àmín Èdùmàrè, àmín.
Àwa tó ti dé pẹ̀lú orin ewì tó mọ́gbọ́n ní Elédùmarè á kí ọ o ṣeun ṣeun. Ìbà f'Elédùmarè àkọ́dá ayé, ọba tó ṣẹ̀dá ọ̀run ayìnyàn. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní tí wọ́n ti filẹ̀ bóra bí aṣọ.
Bẹ́ẹ̀ni.
Àwa wà láyé, a tún wà láàyè, ṣèbórí Olódùmarè ọba ni adúpẹ́ atọ́pẹ́ dá.
Ó tó ká máa dúpẹ́.
Elédùmarè ayìnyàn o. Ìwọ lálágbára tó fa agbára gba agbára lọ́wọ́ alágbára, èyí tó fẹ́ fa agbára gba agbára lọ́wọ́ ọmọ Ọlọ́run, kìnìún ẹ̀yà Júdà, apá ńlá tó solé ayé ró, mo ṣe wà.
Ẹ ṣe, ẹ wò ó, kódà orí mi ti ń wú, ó ṣe wá bí ká mọ̀ lọ lórí ètò, àmọ́ àkókò òun kó wa ń papá mọ́ra. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ẹ má bínú. Ǹjẹ́ tá a bá pè lọ́jọ́ mi, ǹjẹ́ tẹ̀lé dá wa Fún àǹfààní àwọn èèyàn tó ń wò wá nílé, tán wá ń wò pé àwọn náà fẹ́ máa ṣe bí eléwì, àwọn fẹ́ dàbí yín, àwọn náà tiẹ̀ fẹ́ máa gbóhùn sáfẹ́fẹ́, àwọn fẹ́ máa kéwì lóríṣìí ọ̀nà kan sí òkejì, ǹjẹ́ kí ni àmọ̀ràn yín fún wọn?
Lágbára Ọlọ́run. Àmọ̀ràn mi ni pé iṣẹ́ tí n tó bá wù ẹni, kéèyàn wá ọ̀nà láti rí ẹ̀kọ́. Ẹ̀kọ́ ló kọ́ ṣe pàtàkì náà. Tí èèyàn bá ti mọ̀ báwo là ṣe é gbé, báwo ni wọ́n ṣe ń gbé ohun rẹ̀, báwo ló ṣe yẹ kó rí. Tí a bá ti wá ẹ̀kọ́, èèyàn náà ń pè ní ìmọ̀, knowledge. So tá a bá ti wá ẹ̀kọ́ yẹn, yóò ràn wá lọ́wọ́ láti fi lè gbọ̀wọ́n sí afẹ́fẹ́ àbí láti lè kéwì, láti lè ṣe ohunkóhun tá a fẹ́ ṣe. Then àwọn kan wà tí a gbọ́dọ̀ máa jẹ, àbí àwọn kankan wà tá a ò gbọ́dọ̀ jẹ. Òun ló máa ń fún ẹ tó bá ń kọrin, á rí i pé wọ́n sọ pé kò gbọ́dọ̀ jẹ àwọn nǹkan báyìí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Ẹ iléeṣẹ́ eré àwíyé Òkè Baálẹ̀ Òṣogbo náà la wà, OSBC. Orúkọ mi náà ni Olúwamáyọ̀wá Adéníyì Adédòkun, aka Miyodi Àgbáwo tó ń fi ń jiyàn dúdúdù. Ǹjẹ́ títí di ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé lórí ètò Àdìtú Ọlọ́run Funfun. Ó dàbọ̀.